Oríṣiríṣiì ọ̀rọ̀ ni àwọn èèyàn ni wọ́n ń sọ tí wọ́n sì fi ń ránṣẹ́ sí ìyàwó gbajúgbajà òṣèrékùnrin nni Fẹ́mi Adébáyọ̀, ẹni tí gbogbo ayé mọ̀ sí Jẹ̀lílì tàbí ọmọ Ọ̀gá Bello. Ìyún Fẹ́mi Adébáyọ̀ tó jẹ́ ọmọ àgbà òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Adébáyọ̀ Sálámì tí gbogbo ayé mọ̀ sí Ọ̀gá Bello, pẹ̀lú bí ìyàwó ẹ̀, ìyún arábìnrin Khadija Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Ìyá Aládùkẹ́, bí obìnrin náà bó ṣe kéde ìkéde tó ṣe iná sì fa ariwo àti oríṣiríṣi ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, èyí tí àwọn èèyàn tí wọ́n fi àdúrà ránṣẹ́ sí, tọ́pọ̀ èèyàn sì ń jẹ́ kó di mọ̀ wípé pẹ̀lú ìkéde tí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tí àwọn èèyàn mọ̀ sí Ìyá Aládùkẹ́, pẹ̀lú ìkéde tó ṣe náà, ó ti fi hàn pé nǹkan ò lọ dáadáa fún ọmọbìnrin náà o, àti pé nǹkan ò ṣẹnu re fún un, tí wọ́n sì ní àdúrà ló yẹ kí wọ́n fi máa ràn án lọ́wọ́ gidigidi ní àsìkò yìí. Ẹ rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn ni Ìyá Aládùkẹ́ àti Fẹ́mi Adébáyọ̀ ni wọ́n fẹ́ ara wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣe ìgbéyàwó náà ní alálùbáríkà. Àwọn méjèèjì wọ́n bímọ fúnra wọn. Ṣùgbọ́n lọ́dún tó kọjá ìní awuyewuye máa jáde wípé àjọṣepọ̀ àwọn méjèèjì ó ti dàrú, ìyẹn pé ìgbéyàwó wọn ti dàrú. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé Fẹ́mi Adébáyọ̀ ló kọ́kọ́ kúrò nílé fún Ìyá Aládùkẹ́. Bó tilẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ a fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí Fẹ́mi Adébáyọ̀ nígbà náà láti fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ ni, ṣùgbọ́n tí kò dé èsì àtẹ̀jíṣẹ́ wa náà padà dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Bẹ́ẹ̀ ni Ìyá Aládùkẹ́ fún rẹ̀ òun náà kò sọ̀rọ̀ bóyá lóòótọ́ ni ìròyìn tó ń gbé kiri, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn tó súnmọ́ wọn ni wọ́n mọ̀ pé nǹkan ò ṣẹnu rẹ̀ láàrin àwọn méjèèjì. Bó tilẹ̀ jẹ́ pé ló ọdún tó kọjá, bọ́dún tó kọjá ṣe fẹ́ parí ni Ìyá Aládùkẹ́ bẹ̀rẹ̀ sí ni máa gbé àwọn àwòrán àti fídíò òun àti Fẹ́mi Adébáyọ̀ tó ti yà tipẹ́ síta, ṣùgbọ́n nígbà tó yá ni wọ́n padà kéde wípé òun kọ́ ló ń lo fóònù náà àti pé wọ́n ti gba fóònù náà ní ọwọ́ ẹ̀. Ṣá o, nínú ọ̀sẹ̀ tí ó kọjá yìí, ènìyàn Aládùkẹ́, ìyún ìyàwó Fẹ́mi Adébáyọ̀ tó ní gbajúgbajà ilé oúnjẹ tí wọ́n ń pè ní Ìyá Aládùkẹ́ lágbègbè Yábà ní ìpínlẹ̀ Èkó, ló máa kéde lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ wípé fún ìdí kan tàbí òmíì, òun ti ti ilé oúnjẹ òun, ìyẹn Ìyá Aládùkẹ́ tí ó gbayé mọ̀, òun ti tì í pa báyìí o, ìyẹn pé ilé oúnjẹ náà kò ní ṣiṣẹ́ mọ́, kò ní ta oúnjẹ mọ́. Bẹ́ẹ̀ ni ìyàwó Fẹ́mi Adébáyọ̀ jẹ́ kó di mọ̀ pé àwọn ìdí tó jẹ́ kóun tì í ó ló kọjá agbára òun, àti wípé kò tíì ní ọjọ́ tàbí àsìkò tí òun yóò ṣí ilé oúnjẹ náà padà fáwọn èèyàn láti wá máa ra oúnjẹ aládìídùn tóun tà tó ń gbádùn lọ́dọ̀ òun. Ní kété tí ìyàwó Fẹ́mi Adébáyọ̀ ṣe ìkéde yìí láriwo ti sọ, bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn ni wọ́n bá ṣe ìdárò tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ pé ó dàbí pé obìnrin náà ó ń la ìlà kọjá kan kọjá, tí ọ̀pọ̀ èèyàn tó sì ń fi àdúrà tó fi ránṣẹ́ sí i.